Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé, ẹ̀yin olólùfẹ́ mi ibi tí ẹ bá wà, ó ti dójú ẹ̀ o, ó ti dójú ẹ̀ lórí ọ̀rọ̀ Donald Trump kò ṣe Donald Trump yìí tí gbogbo àgbáyé ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ó ti di rẹ́rẹ́rún o. Brọ́dà wa Prince Eniola Ọ̀jájúní, ìyẹn olórí Afẹ́nifẹ́re tí àwọn agbésùmọ̀mí tí wọ́n jí gbé níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn tí wọ́n yìnbọn lù lídìí, tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ operation ni wọ́n fi rí ìbọn yìí yọ o, ni wọ́n fi rí ọta ìbọn yẹn yọ nídìí ẹ̀. Ẹ̀yin èèyàn mi, pẹ̀lú gbogbo nǹkan tí bàbá yìí rí tó ń lọ lórí ayélujára, pẹ̀lú gbogbo nǹkan táwọn ìjọba ń ṣe àti gbogbo eléyìí tí pásítọ̀ ń ṣe àti gbogbo táwọn èèyàn ń sọ, bàbá yìí bínú, ó tutọ́ sókè, ó fojú gbà ni o. Ṣe mọ̀ pé ẹni tí Ṣàngó tojú ẹ̀ wọlé ni kò lè bá wọn bọ́ba kò so. Bàbá yìí ti jáde, ó sọ àwọn ọ̀rọ̀ kan nínú prógrámù ẹ̀ tó ṣe, ó ṣe ni kò tí ì pẹ́. Ẹ̀yin èèyàn mi, bàbá yìí tú wìrìwìrì ọ̀rọ̀ o. Màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa, kẹ́ ẹ gbọ́ gbogbo nǹkan tí bàbá yìí sọ láṣìírí nínú ètò òṣèlú. Bàbá yìí tún ṣàlàyé báwọn bandits ṣe fojú àwọn ènìyàn ń rí nǹkan nígbà tó bá ti jí wọn gbé wọnú igbó lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ wò, ìròyìn kò tó àfetígbọ́ àtàfojúwò. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dákun, ẹ dábọ̀ fún àwọn tí wọ́n sì ń doubt lórí àwa kan tá à ń sọ wípé Nàìjíríà ò lè gbérí mọ́, pé Nàìjíríà a kì í ṣẹyọ kan, ẹ̀yà mẹ́ta tí ẹ̀yà kan dẹ̀ sọ di mẹ́rin lọ́sọ̀kọ̀ òru kan tó sọ di mẹ́rin mọ́ wa lọ́wọ́, tó wá jẹ́ pé ẹ̀yà ọ̀hún ló wá kó everybody sí abẹ́ pátá wọn, tó jẹ́ pé ẹ̀yà ọ̀hún ló kó gbogbo everybody tó kó wọn lẹ́rú. Ìjọba ń ṣe wọ́n ń ṣètì, Yorùbá ń ṣe lábẹ́ wọn ó ń ṣètì, Ìgbò ń ṣe lábẹ́ wọn wọ́n ń ṣètì, Haúsá wọn tiẹ̀ ti finish Haúsá ń tiẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi share ètò yìí o, ẹ̀yin ọmọ aládé, ẹ bá mi pín o, kó dọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ oòjíire o, káwọn náà lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó dàbí pé mò ń gbọ́ pé Donald Trump ti wọlé o, ṣùgbọ́n ṣe mọ̀ pé èmi àròlé mo gbọ́dọ̀ fún yín ní fáàtì yẹn, ẹ̀ àti lè sọ̀rọ̀ lórí yẹn ń sìn torí mo oríṣiríṣi là ń gbọ́, èmi náà sì ń ṣiṣẹ́ lé lórí. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ jájọ gbọ́ nǹkan tí Prince Eniola Ọ̀jájúní, youth leader Afẹ́nifẹ́re, ẹ jájọ gbọ́ nǹkan tó sọ. Ẹ̀yin èèyàn mi, ẹ wá nǹkan fìdílé, ẹ jájọ wo fídíò yìí.
Yeah, good morning, Nigerians, and good morning, everyone, and good afternoon, good evening, irrespective of everywhere you are watching me for at this hour. Yes, a lot has been going on in the last 1 week in this country, and the presidency has not come out to make a clarification, particularly the Mr. President, the President Commander in Chief Armed Forces of Federal Republic of Nigeria, His Excellency Bola Ahmed Tinubu, GCFR, a permanent Yoruba man. I wouldn't want to take much of our time this morning, but I'm not doing live. I'm doing live. No, I'm not doing recording. I'm doing live video so that some people can listen to it. Those who may not be here when I do this live video can listen to later in the day and see my reason why what the President of the United States of America, Donald Trump, said about Nigerians, about the terrorism, about the people who are terrorizing this country in the last 20 years, that the president or Nigeria military are faced to conquer. Once again, my name is Prince Eniola Ojajuni Joseph Enijore, the national president of Afenifere Youth Council, a victim of Fulani herdsmen, a victim of bandit, and a victim of terrorism in this country, a victim of Boko Haram. I spent 12 days in the hands of Boko Haram, hands of terrorism, Fulani herdsmen, bandit. And it's what I encounter in the hands of those people make me to understand that Nigeria is not one country, and it can never be one country in Jesus' name. So help me God, just as America said. It just baffled me and baffled me and make me look as if Have you lost our... Oh, my dear brother Bishop, good morning. How is Akure today? Make me to realize that have we as a nation, as a human people, have we lost our dignity? Bishop, good morning. Báwo ni Káyọ̀dé? God bless you. As a people, have we lost our dignity? As a nation, have we lost the dignity of a nationhood? Have we lost the dignity of the fear of God? Have we lost the dignity of humanity? Mr. President Bola Ahmed Tinubu, where is your conscience, Mr. President? Why is it that some sons and daughters of Southwest are against Mr. President to invade some part of the northern that the Fulani bandit or so-called terrorists are terrorizing the people, killing people? I don't understand. There was one man called, I don't even want to know, I don't even remember his name. He's an Islamic leader in northern part of this country, advocating for amnesty, advocating that the Nigerian government should have a dialogue with bandits who are killing people. I want to ask Nigeria this question. If it was Yoruba man that is having meeting with criminals, I can assure you that today that the DSS, the Nigerian police would have come after that Yoruba man. Just a few days ago, Lagos State Police Command, who lack the knowledge of the law, declare Omoyele Sowore wanted man. Lagos State Police Command, Jimoh, bọ̀bọ̀ Jimoh yẹn mo ní pè ní bọ̀dá because bọ̀bọ̀ ni ó gọ̀ gan. How can you come on here to declare Omoyele Sowore wanted? Why your so-called IG cannot declare bandit in Benue State? Bandits that are killing people in Benue State, killing Nigerians everywhere. I am a victim of bandit. I am a victim of Fulani herdsmen. My family pay ransom. I sustained three bullet injury as a result of bandit and wicked Fulani herdsmen. I hate Fulani with passion. I hate the Northerner with passion. I hate them with passion. With the soul and the spirit of God, I hate the northern people in this country. The northern people of this country are the ones supporting bandit Boko Haram to fight against Jonathan government so that they can take over the country. May the soul of Buhari never rest in peace. Buhari, your soul will never rest in peace in Jesus' name, because you are the one that brought these people to Nigeria to win a nation for you. Today, they make Nigeria ungovernable for us. The northern people are the one making this country not to move forward. Northern Nigeria, God punish all of you. Go to hell. We don't need you in this country. The northern leader in this country, go. We don't need you. Let Biafra go. Let Yoruba go. For how long we continue this autocracy of the highest order? The DSS are there looking at them. Somebody is busy having meeting with the bandits in the northern part after him. The Nigerian army have not done so. For how long? For how long? For how long we continue this nonsense in this country? For how long? To hell with all the useless leaders in the northern part of this country. We are not one Nigeria. We are not one Nigerians. We are not one Nigerians. The northern part of this country are the reason why Nigeria has not developed. They are the reason why Nigerians are not moving forward. President Tinubu, say something. The America has not come to invade Nigeria. They are not coming to destroy Nigeria. They are coming to destroy the camps of these Fulani, these terrorism groups. And we, the Southwest leader, are in support of this. To hell with all the Fulani herdsmen in this country. Are you the only one trouble in this country, Fulani herdsmen? May Ayelala kill all of you in Jesus' name. May Ogun kill all the Fulani herdsmen.
Who are destroying the peace of this country. May Ogun Ayelala kill all the Fulani herdsmen who are terrorizing this country. If Fulani herdsmen or the northern part of this country are the one that have the highest, Nigeria will have break today. You live on my resources, on the resources of Southwest. The northern part of this country, you live on resources. The northern part of this country, you live on the resources of the Southwest and the South-South. For how long we continue on this autocracy in this country? To hell with all the Fulani in this country. May God punish all of you in Jesus' name. If it is Yoruba man that is killing people in this country, the DSS will go after him. The police will go after him. The army will go after him. Ẹ dẹ̀ kàwé, ẹ lórí burúkú yẹn, ẹ kàwé, ẹ lọ school. Àmájàrí, ẹ lọ school. We are not one Nigeria. That is just the fact of it. We are not one Nigeria. Let the Fulani go. We don't want you in this country again. Donald Trump, come and invade the northern part of this country. Destroy their camp. That's what we want. Destroy their camp. Mentally, I'm not fine because I faced 12 days in the hands of the Fulani herdsmen. Torture me in this country. Torture me. Torture the hell out of me. Gbogbo yín ọmọ Yorùbá tẹ́ support Fúlàní, ẹ̀ ní ṣoríire lórúkọ Jésù, gbogbo ọmọ yín ló máa lọ. All the Yorubas who are supporting this Fulani herdsmen, all the Yorubas and sons and daughters, all of you no escape the judgment of God. The Bible says when the righteous on the throne, the people rejoice. But then when the wicked on the throne, the people lamenting. That is what we have in this country. I don't blame them. I blame Mr. President Tinubu who make Shettima the head of Boko Haram, the vice president. I blame Mr. President Tinubu now who make Shettima the leaders of Boko Haram. Northern part of this country is not by force. We live together as a Nigeria. Go! Release Nnamdi Kanu. Let Nigeria go separate way. Me, Oja Junior, I'm from Oodua Republic. Let us go separately. Let us go. We are not one Nigeria. Donald Trump make a threat he's going to involve the northern part of this country where the Fulani herdsmen destroy people, where the herdsmen are destroyed. You guys are bragging. God go punish that useless Islamic leader who are supporting terrorism, asking Nigerian leaders to negotiate with them. He keep on having meeting with them, and Nigerian government fail to arrest him. Nigerian leader fail to arrest him. Why are you fighting us? What is your resources? What is your contribution to this country? What do you have? We don't want your cow. Go to hell with your cow, with your onions. We have enough fish to eat. I grew up to become eating fish as a German. I don't eat cow. My parents don't eat cow. We don't eat goat meat. Go to hell. May Nigeria never work in Jesus' name. May this nation never work in Jesus, because I don't believe in Nigeria again. Let us go a separate, separate way. Let us have a national youth council. Let us have a national council. Let discuss our unities. If we cannot live together, let us go separate way. I don't blame them. I blame Mr. President, the former president, commander in chief of officers, Jonathan. Jonathan spent millions of naira to organize confab. He failed to implement the confab. If Jonathan have implemented the confab today, Nigeria will be a peaceful country today. I don't blame Jonathan part of this country. I blame the so-called Jonathan. If Jonathan have implemented not Nigerians, let's come together as a unity country. And Yorubas, Igbos, let's come together. I'm calling on Ohanaeze, the Yorubas and the Igbos. Let's unite against the Fulanis, against the northern part of this country. We are not one Nigeria. Nigeria is not working for us. Let us go our separate way. When I was kidnapped, they will say they want to kill me. They are going to kill us. And when they want to kill us, they will say, Allah Akbar. Allah Akbar. Which God has supported killing of human being without any sin? What is our sin? I'm asking those northern leaders. What is our sin? If this country cannot work, let us go separate way for God's sake. We are not a nation. This country cannot work. Nigeria cannot work. If the northern one, Part of this country want this country to work, the next thing you have to do, you need to adopt and accept the resolution of the United States of America to come and invade the Fulani and terrorist camp and the north. In Kwara State, they are killing people every day. Yesterday in Ondo, there was told that Fulani herdsmen attacked a little community, unleashed people, on dragon on people. Ẹ má jẹ́ sọ òyìnbó sọjọ́, kò ní da fún Fúlàní àti leader wọn. We are not one Nigeria. Let us go separate way. Why is Nigeria against United States of America to come and the America said they are coming to fight the terrorism. It should be a thing of joy for Nigeria. Let me put it here. I'm a Yoruba man, Yoruba nation, Afenifere. We are not one Nigeria. One Nigeria cannot work for us. It can't work for us. One Nigeria cannot work for us. One Nigeria cannot work for us. We are tired, my brother. We are not a nation. We should go a separate way. Northern part of this country are the reason why Nigeria have not developed. I'm just surprised the security agency have been biased here. If it is Yoruba man that is granting interview today that you should discuss with these people, the DSS will have come after that Yoruba man. If it is a Yoruba man, look at the way, if it is a Yoruba man, ẹ ti ya wèrè ẹ̀yin Fúlàní, ẹ ti ṣíwín. This country did not belong to you. Ẹ jẹ́ bless you, God bless you, my dear sister. Pray against this country. We are not one Nigeria. I pray may Nigeria never happen to Nigeria happen to me in a bad way. We are not one nation. We should go a separate way. America want to help you to eradicate these people you are complaining. America want to help you to destroy people you are complaining. Why are you complaining? In this country, a Christian daughter, Deborah, was stoned to death in another part of this country, in Edo State. Edo State come against Fulani herdsmen. Useless governor, that mumu governor went to Niger, go and be begging them. If they born Fulani well, come and there when my area and state here. If I no kill you, now come bastard. Let DSS come and arrest me for this broadcasting. Nigeria Police, you know how to declare me wanted. Declare me wanted now. They say happen on those state. You are pardoning Fulani herdsmen, collecting money from them. Do all kinds of stupid with the Fulani herdsmen. Gbogbo yín ẹ̀ ní kúre, ẹ̀yin tí ẹ fẹ́ kí wọ́n ní kó lọ síwájú. If you can't even work, the country cannot work. This country, it will never work in Jesus' name because we are not one Nigeria. Let us go. Let Biafra go. Biafra, continue advocating. Thank God the chairman of the NATO has said, Mr. President, United Nations, UNN should allow Biafra to go. If Biafra is going, Yoruba too is going. Oòduà nation is stand. Fulani, go and be eating your cow. Fulani, ẹ lọ máa jẹran wèrè tẹ́ ń jẹ. Are you the only tribe in this country? Fulani, Fulani Sokoto, Fulani Bauchi, Fulani Gombe, Fulani Ọ̀yọ́, Fulani Ekiti, Fulani Lagos, Fulani Yola, Fulani Nasarawa, Fulani Abuja. Are you the only one? Fulani, God punish you. Fulani, are you the only one in this country? Go to hell. We don't need you in this country. Go. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀mọ ẹ̀ káàárọ̀ jíire tí ẹ wà lẹ́yìn wọn, wọ́n máa jí yín gbé, wọ́n máa pa yín lórúkọ Jésù. All the sons and daughters of Yoruba who are supporting these people because of your political interest, may Fulani, the same Fulani kill you and your children in Jesus' name. It has happened to us. It has happened to me. If you know what I passed through in 12 days, you will be supporting these people. For 12 days, I was subjected to beating, torturing. Ìbọn méjì, three bullet was my own. Three bullet, ìbọn mẹ́ta nídìí mi for 12 days. The day I saw my wife in the pillow, my wife look at me as if I'm an animal. God go punish all you people supporting Fulani herdsmen. America, come, we are waiting for you. Go and destroy every part of the northern part of the country supporting Fulani herdsmen. America, come. Government have failed us.
Our government have failed us. Nigeria government have failed us. Hypocrite.
Mọ̀ pé màálù wà níbì kan, wọ́n ń sọ̀rọ̀ security, àwọn Fúlàní ni wọ́n wà ń bẹ̀, tí Àmọ̀tẹ́kùn ò sí ń bẹ̀ débi ọlọ́pàá. Wọ́n ta kí náà bá mi sọ tí n bá wá kígbe lórí rédíò nìsín, wọ́n wà wá, wọ́n làwọn bá yín ṣe. Tí wọ́n bá ti wá bá yín ṣe tọ́lẹ̀tì àbẹ́ gbẹ́ omi fún yín, omi ìbá kan omi fọ́sẹ̀ kan, wọ́n wà pé àwa náà lè tún dìbò fún o. Ẹ wọ́n pé ìjọba wa lọ́wọ́ á gbẹ fún yín báyìí o, lẹ́ẹ̀bà tó dìbò fún ẹ again, ìyá wa bẹ̀rẹ̀ wò ẹ wà nílé lẹ́nu ọ̀gbẹ́ abẹ́gbẹ́gbẹ́ wò kan fún ẹjọ́ nìyí, wọ́n tún lẹ́kọ̀ọ́ wọn mọ́. Àwọn onílù yóò tún jójójó ń gbọ́nà gbọ́n bá wá sí i. Ọ̀yọ́ fẹ́. Ṣùgbọ́n torí pé ẹ̀sìn bẹ́ẹ̀ yóò bá ní òsín bẹ́ẹ̀ oníbò wọn ṣe pín wọn rántí yìí ni. Ẹ jọ̀ọ́, tá a bá ti wá ṣe tán, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ mọ̀ pọ̀ lórí kò àmọ́ lé mọ́ bí ẹ wà bí ẹ bá sọ fún wa. Ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ mọ̀ ṣe ṣètò rẹ̀, bẹ́ẹ̀ ṣe wá pọ̀ tó, ọ̀pọ̀lọpọ̀ nu yóò ní káàdì.
Ọdún yìí kò wọ́n á ti ṣẹ́ńjì ayé gbàgbá ni bàbá.
Mo fẹ́ fa àwọn èèyàn mi lé yín lọ́wọ́. Ṣé ẹ rí ìgbà tẹ́lẹ̀ fẹ́ ránṣẹ́ sí mi yẹn? Mo fẹ́ kí iṣẹ́ ó ti parí kó tó dìgbà náà. Research mi sọ fún mi pé ẹ ní Òkè Ògùn, Fúlàní ẹ less than 40%. Àbí tẹ́ ẹ bá tún dìbò. Ṣé ẹ tó bẹ́ẹ̀ lóòótọ́?
Ajú bẹ́ẹ̀ lọ.
Ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ajú bẹ́ẹ̀ lọ sà.
Ẹ wá gbọ́, níbi tí 40% bá dìbò sí, tí wọ́n wá lẹ́nu, tí wọ́n wá recognize wọn nínú ìjọba yẹn, ṣé wọn ti ṣàbòsí? Wọ́n ṣàbòsí. Ṣùgbọ́n lọ́dún yìí mo fẹ́ kíbò ẹ ní 2027, mo fẹ́ kíbò yín gan ju tẹ́ ẹ ti ń dì tẹ́lẹ̀ lọ. Mo fẹ́ fa àwọn èèyàn mi tí wọ́n wà nílé yín lọ́wọ́. Ẹni tí ó bá tí ì gba káàdì rárá, wọ́n wá, wọ́n register yín. Ẹ wọ́n kó tí wọ́n bá register yín online, wọ́n á wá kó yín lọ sí INEC office tó wà ní local government. Ibẹ̀ ni wọ́n ti ya fọ́tò tẹ́ ti tẹ̀ka. Tẹ́ bá ti ya fọ́tò tẹ́ tẹ̀ka, ó ti tán. INEC ni ó kéde pé káàdì ti jáde o. Tí wọ́n bá ti wá ló jáde, bí ẹ ṣe gbà á, àwọn èèyàn mi tó wà níbí náà wọ́n ó tún ṣiṣẹ́ pẹ̀lú yín. Torí ẹ̀ mo ṣe ní mo fẹ́ lára yín àwọn tó yẹ pé àwọn náà mọ wọrú aṣọ yìí, àwọn náà mọ dérú fìlà yìí. Tí mo bá ti dé bí, àwọn náà làwọn náà mọ kémi náà káàbọ̀. Gbogbo tí ń lọ, àwọn náà wọ́n mọ sọ fún yín. Ẹ̀yin lẹ́ fi wọ́n lẹ̀, àjọ wà, àjọ dẹyọ, káàjọ máa ṣe é. So gbogbo káàdì yẹn, wọ́n tẹ́ ẹ bá ti gbà á, ẹ mọ̀ bí ó ṣe tẹ àwọn èèyàn yìí lọ́wọ́. Tí káàdì bá ti wá wà lẹ̀, ẹ wá fáìlẹ̀. Ẹ̀yin náà wá mọ̀ yípadà o. Èké ti dáyé àṣà àdákù. Mo gbọ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀yin Fúlàní, ọ̀nà kan ṣoṣo ibìkan tẹ́ ẹ bá ń lọ ni fẹ́nu yín kò kọ́ yàtọ̀. Ẹ jọ̀ọ́, jẹ́ kẹ́nu yín ó kò lórí eléyìí, kẹ́yìn náà lè má bí tí wọ́n mọ̀ fọwọ́ rọ́ sẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ká pa inú pọ̀. Wọ́n ń gbowó bọ̀ o, wọ́n bọ̀ àgbowó fún yín o tí wọ́n fi sàn yín o.
Ìdìbò à ń gbà sílípàsì gbàràsì yìí.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Lẹ́yìn owó, ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀ níyẹn, I tell you, wọ́n ó lè dọ̀la kẹ́ẹ̀kan rí kí wọ́n ṣe ẹ̀tàn ni o.
Oríyọmí dé.
Ẹ̀tàn ni wọ́n ní ṣe jù bá ń lọ́n ti wọn, ṣùgbọ́n tí wọ́n bá wá ṣe é, ẹ kí wọn káàbọ̀, ẹ jẹ́ wọn ó ṣe é. Bí wọ́n fẹ́ gbómi fún wa, thank you. Ah, ẹ máa gbọ́ àgídìgbò. Tí wọ́n bá fẹ́ gbẹ́ kànga fún wa báyìí, tí wọ́n bá gbẹ́ bọ́ọ̀ fún wa, ẹ jẹ́ wọn gbé. Ṣùgbọ́n ẹ mọ̀ pé táwọn ó ṣe làwọn ṣe o, èyí tèmi ó ṣe ọ̀tọ̀ ni, tèmi yẹn ni ó continue. Ṣùgbọ́n tí ẹ bá ní wọn padà, ẹ sáà mọ̀ gbẹ́ mọ́ lọ, ẹ mọ́ lọ. Ìbò tẹ́ ẹ ti dì ní ẹ wá san fún yín, kì í ṣe tuntun. Bẹ́ẹ̀ ni, kódà bí wọ́n bá fún wọn lówó, owó ètò ẹ ti dì ní ẹ wá fún yín. Eléyìí ẹ fẹ́ ṣe ti yín gangan báyìí, kájọ ṣe kádẹ̀jọ débẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ nípa voters card yẹn.
Sẹ́ni bá ṣe pọ̀ tó yìí, tá a bá ka iye wa, tá a bá jẹ́ 500 níbí, tá a bá ka iye wa, tá a jẹ́ 500 níbí, tó bá jẹ́ pé èèyàn 10 ló ní voters card, èèyàn 10 yẹn péré léèyàn o. Gbogbo ohun tó kù bá pátá kò ṣe èèyàn bí ó ṣe rí nu o. Kó jẹ́ pé wèrè ló ní voters card tó ní làákàyè òní, àsìkò òbò yẹn wèrè ló làákàyè, ó làákàyè wèrè. So ẹ dákun, voters card yẹn ó wà bẹ́ẹ̀, ẹ omú tiẹ̀ lọ, wọ́n máa mú lọ.
Ọ̀gá. Wọ́n ti múra wa dá.
So sẹ́ni bó ṣe yọ sókè yẹn, ókè, ẹ máa gbọ́ o, àwọn olóṣèlú ò léwu. Sẹ́ni bó ṣe yọ sókè tọ̀nà sí wa, tó bá jẹ́ pé wọ́n wà bí wọ́n mọ̀ ẹ̀rẹ́jú mọ́ ni, wọn ò ní bọ̀wọ̀ fún sẹ́ríkì tó, torí wọ́n mọ̀ pé ìkẹ́ ẹyọ kan tó fi lè dìbò báwọn ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, sẹ́rí lọ́wọ́ tá a wà yọ parí ní December o, registration parí ní December. Gbogbo tá a bá lè ṣe láàrin òní sí December, ẹ jẹ́ àkọ́kọ́ ṣe é kí káàdì wa yẹn ti wà dáadáa kó tó dìgbà ní tá a fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ṣé ti rí? Na Fulani, na Fulani. One enter wetin dem dey call am, army soldier, army uniform. Na only one. All of them, dem be Fulani. And dem shoot this glass wey no enter. Na dem come use their all those Fulani cutlass. Dem come dey cut am. Na here me I sit down. Dem rapid everybody inside motor. Na dem come carry us go inside bush like this. Na like this dem carry us enter. As dem carry us enter bush like this, na me, na here I run.
There are many there.
They don get all those people wey dey carry load. All those people.